Ànábì ní Mushin aláìlá o. Àrẹ̀mú Àrẹ̀mú Ọlọ́run ló rán ẹ níṣẹ́ òrè tó ń jẹ́. Bọ́lọ́run ṣe rán ẹ ló ṣe oúnjẹ fáráyé. Àìwákọ́ṣẹ́ fọ́ba tó dá ẹ ní òní jẹ́ kọ́lá ẹ tán àtẹ́lẹ́dà àwọn tó ń sunkún tó fọlá ẹ dùn nínú. Mùínà o.
Àwọn ṣífìlà kọ́míkọ́mí lórí ṣe mí o.
Mo mọ̀ pẹ́ mi wá nítorí ọpẹ́ yẹ mí. Àsìkò tí mò ń sunkún tọ́mọ aráyé fẹ́ yẹ̀yẹ́ mi. Wọ́n ló ń ṣiṣẹ́ kí lórí kó jọ. Iṣẹ́ rẹ̀ ọ̀hún ó kú pẹ̀ ọ́. Wọ́n fẹ́ fẹnu ṣáátá iṣẹ́ mi tó sì jẹ́ pòun lẹ̀bùn tí mo ní. Wọ́n gbàṣọ fún mi, mi ò ní lè rán. Mú iná tu orin lọ́nà mi. Àsìkò táyé fẹ́ yẹ̀yẹ́ mi lọ́lọ́ ń sọ yẹ̀yẹ́ mi dá yẹyẹ. Ó pọ́n mi lé ní sójú ọ̀tá. Èrò wọn wá dòfo lórí mi. Ẹnu tí wọ́n fẹ́ fi ṣe yẹ̀yẹ́, wọn ò rí pàdé òdì lè ṣinṣin. Ẹ jẹ́ kí n yíra mọ́lẹ̀ fún kí n fi gbogbo ohun tí mo bá ní mọ́ pẹ́ wá o.
Tòró tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ mú iná ọ̀rọ̀ mi tọpẹ́.
Ẹni tọ́lọ́ fi gbàdúrà mi lásìkò yìí, Ànábì ní Mushin, Alájí Yusufu Aláìlá. Àrẹ̀mú Ọlọ́run ló rán ẹni iṣẹ́ òrè tó ń jẹ. Bọ́lá ń ṣe rán ẹ ló ṣe ń ṣòre fáráyé. Àìwákọ́ṣẹ́ fọ́ba tó dá ẹni ò ní jẹ́ kọ́lá ẹ tán àtẹ́lẹ́dà àwọn tó ń sunkún tó fọlá ẹ dùn nínú. Ẹ túbọ̀ bá mi ṣáàdùà fún Ànábì ní Mushin. Aláìlá ó gbọ́dọ̀ kú o. Alárẹ̀mú ó gbọ́dọ̀ tẹ́ láyé. Káláìlá má fọlá pìtàn kò tí lọ́lá rí. Ẹ bá mi kí Ànábì ní Mushin. Ó yá ẹ bá mi dúpẹ́ lára ẹni tọ́lọ́hun ló fi ṣe gbígbàdúrà o.
Àyìnlá Ànábì ní Mushin, Ọlọ́run má dùn ẹni ládàá.
Bẹ́ẹ̀ pé fẹ́ dúpẹ́ Àyìnlá onígbẹ́ ìpè yín.
Àyìnlá Ànábì ní Mushin, Ọlọ́run má dùn ẹni ládàá.
Bẹ́lẹ̀ fẹ́ wá kí sílé, Àníkẹ́ má ṣe yọnu.
Àyìnlá Ànábì ní Mushin, Ọlọ́run má dùn ẹni ládàá.
Alọ́lọ́hun ló lówó, sábàbí lèèyàn jẹ́ fowó.
Àyìnlá Ànábì ní Mushin, Ọlọ́run má dùn ẹni ládàá.